Media, bringing the world closer to your doorsteps, today being the 22nd of December 2022. A fẹ́ fi ọ̀rọ̀ wá àwọn àǹtí wa lẹ́nu wò. Ẹ káàsán, àǹtí mi. Ẹ n tí à ń ṣe lónìí, ǹjẹ́ ṣe faramọ́?
100.
Yorùbá Nation tí à ń ṣe lónìí.
Ó wù mí.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí ni ẹ rò pé ó jẹ́ ìdí àti pàtàkì tí a fi gbọ́dọ̀ gba ilẹ̀ wa?
Ìdí àti pàtàkì pé bóyá lórí lórí àbí pé bóyá ebi ń pa àwọn ọ̀dọ́, àwọn ọmọ ọ̀dọ́ ń ṣe yahoo, àwọn ọmọ kéékèèké ṣe olóṣó, àwọn míì jalè. Kí wá ní àǹfààní tá a wà ní a ní ìjọba àbá ní president? Abẹ́gbẹ̀tọ̀ wa padà ní ọwọ́ wọn ni lẹ́yìn náà balẹ̀ bá ṣe ká gbẹ̀tọ̀ wa yóò àwọn a máa ní free movement.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lójoojúmọ́ táwọn Fúlàní ń pa àwọn èèyàn, ṣé inú yín dùn sí?
Inú mi ò dùn. Ojoojúmọ́ là ń gbàdúrà pé
Inú tèmi náà dùn. Náà ẹ bọ́ síbẹ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Ǹjẹ́ iléèwé gidi, ilé ẹ̀kọ́ gidi, ṣé ó wà fún yín?
Ó wà ó, kò sí, kò sí. À ń sanwó school bẹ́ẹ̀ ká máa sanwó school ara. Ká máa sanwó
Ṣé nífẹ̀ẹ́ sí Yorùbá Nation?
100. Tẹ́ bá lè fún mi ní káàbò rẹ̀ gan.
Ká tún fún yín ní káàpù yìí yá.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ má worry, àwọn bọ̀, ó sì máa pọ̀ rẹpẹtẹ.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ bá share broadcasting. A kò ní ká fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò ni. Share this broadcast if you watch, if you're watching, if you love it. Ẹ má bínú pé a ṣẹ̀ ń bọ̀ live, àwọn èèyàn wa náà ti wà live before, so we are just sorting out some other things. A máa ma fi ọ̀rọ̀ wá àwọn ọ̀dọ́ lẹ́nu wò. Àwọn ọ̀dọ́ àtàwọn ìyá àgbàlagbà, a máa ma fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu. Ẹ bá wa share broadcast. Let's enter 100 active viewers. Màámi, ẹ káàsán. Ẹ káàsán ma. Ẹ n tí a wá ṣe ń bíbáyìí lónìí, ṣe faramọ́, màámi?
Àfaramọ́, kò síbò.
Kò síbò, yá mi.
Èyí ọ̀rẹ́ yìí kẹ́ máa wo sẹ́tí mo fi lókè bẹ́ẹ̀ kẹ́ kọ́pẹ́rẹ́tì bàbá sẹ́ tí o gbé èrò àgbà lọ́wọ́ tó bẹ́ẹ̀ wọ́n pàtó ẹ̀ka jẹ́ pàtẹ́wọ́ tí wọ́n tó.
Bàbá mi, ẹ kí ni a wá ṣe ń bíbáyìí lónìí, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣíwájú nínú tí à ń ṣe yìí?
Èyí tá a ṣe yìí, à ń ṣe ìwọ́de wọ́rọ́wọ́ àti ẹ̀hónú hàn. À ń jẹ́ kó yé àwọn aráàlú pé kọ́mọ̀jẹ̀ wọn tàn wá mọ́. Àti kúrò lóko ẹrú, Yorùbá Nation ti dúró. Gbogbo wọn inú wọn sì dùn. Gbogbo wọn gan ní pé kódà ó ti tó àwọn náà ti darapọ̀ mọ́ Yorùbá Nation. Lẹ́ẹ̀tọ́ já sí pé àdìbò mọ́ bá a ti wá ń lọ ìdí ìṣàǹfààní tí ó pọ̀ ìlàtọ̀ tó yé wọn tó ń bẹnu Yorùbá Nation, gbogbo ẹ̀ látọ̀ fún wọn. Ó sì jẹ́ wọn tí wọ́n dùn gan. Ó ti dà ó sọ pé wà.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́, ǹjẹ́ iléèwé ọ̀fẹ́ wà fún yín? Ǹjẹ́ ẹ sì ń sanwó iléèwé ni àbí ẹ sanwó iléèwé?
Láyé ìgbà tẹ̀yìn ṣé ìsanwó léèwé? Ẹ̀ sanwó léèwé.
Àwọn honourable tó wà ń ta ní ayé ìgbà tiwọn, ṣé wọ́n sanwó iléèwé, màámi?
Kí ló wáyé tó lọ sanwó lè owó ìwé sí?
Èyí tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Bá san WAEC ní ìsìn, á ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà.
Àwọn ọmọ tún máa ṣe JAMB ní next year o, owó tún ní o. Ẹ
Parí school wọn ni wọ́n tún rí iṣẹ́. Kó wọ́n tó kò tún iṣẹ́ fún iṣẹ́ àdéhùn tá a máa jẹ wọ́n sílẹ̀ bí iye tá a máa.
Màámi, ṣé bí àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn, ṣé inú yín dùn sí? Ẹ kí ni àmọ̀ràn tẹ́ wá ní fún àwọn èèyàn wa tó ń wò yín lọ́wọ́lọ́wọ́?
Dìbò náà ní ká kọ́ lọ́ wọn yàn.
Ká pín kólúkálukú bá tiwọn lọ, kí Ìgbò lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀, ká Haúsá lọ lọ́tọ̀.
Ẹ ṣé, màámi. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ mo ti ní a máa níbi ibi báyìí orí ètò eléyìí lórí ìkànnì Koiki Media, ètò eléyìí ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni. Ẹ bá wa sọ̀rọ̀.
Níbo wọn tó 2020 kò ṣe dáadáa fún wa.
Àwa náà fọwọ́ sí.
Ẹ ṣé, bá mi. Ẹ kí ni àmọ̀ràn tẹ́ ní fún.
Ọmọ kàwé kò ríṣẹ́. Ayé ariwo àgbàdo àti náà nìkan wọ́n ní nígbà rírí là ń rí ìyá ni. Tí kò kankan wọ́n já máa bẹ̀.
Ẹ bá mi, kí wá ní ẹ̀yin ti mọ̀ pé kò yẹ kó síbò?
Nílọ rẹ̀ Haúsá ọ̀nà lọ́tọ̀, wà Yíbò ọ̀nà lọ́tọ̀, àwa Yorùbá náà ọ̀nà lọ́tọ̀ tí a.
Kí ni àmọ̀ràn tẹ́ wá ní fáwọn èèyàn, bá mi?
Ìmọ̀ràn báwọn èèyàn ní pé wọ́n bá dìbò mo já pín ni. Síbi kankan ní báwọn mo já pín kálukọ́ máa lọ́lọ́ rẹ̀.
Bá mi, ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Kò sí ìyẹn kankan, kò sí ìyẹn kankan lára wọn.
Ẹ ṣé gan, bá mi. Ẹ a ti sọ fún yín pé lórí ètò eléyìí, ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni, a ó máa fi ọ̀rọ̀ wá àwọn àgbàlagbà, ọmọdé, oyún inú àti àṣẹ́dí, a ó máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní ibí báyìí. Ẹ ká sọ, ẹ̀yin ẹ̀gbọ́n mi.
ṣe nílùú Ọ̀yọ́ lónìí? Ẹ̀gbọ́n mi, ṣe faramọ́ ẹni tí a wá ṣe ń lò?
Àbàmọ̀ ẹbí pàlú gan, wọ́n fi àjẹ wa mọ́sí tá a fi ń sọ̀rọ̀ ajé náà. Gbogbo ẹ̀ wọ́n sí gàrí wọn, ẹ̀sìn wọn, wọ́n fẹ́ pa wá ni. Alẹ́ ẹ̀ dìbò fún ọmọ fún wa lówó oúnjẹ, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ ní àti bí, ok, níbi 2009, bí èlò ni wọ́n ń ta ọ̀kadà yàtọ̀ sí ìsìn?
90, 70 ni o, one kìíní kan, 110, 200.
Ó pọ̀ ju 200 ní two thousand and
200, 200,000.
2009, 18, 19. Ìsìn wọn ń kọ́, èló ni?
Five, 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 40, 510, 510, 1,000.
Láì ṣe pé ọ̀bẹ kọ́lé.
Tó bá nídìí wọn máa ń lò wá. Tó bá nídìí wọn máa ń lò wá. Tó bá ti ní, tó bá ti wá, tó bá ti wá tẹ́wọ́ fi wá lẹ́mọ̀.
Wọ́n máa lọ sí Àbújá àbí? Ó ti dáa. Inú mi ti ẹ̀dùn fún ọ̀rọ̀ tí àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n sọ ń sìn wọ́n ní.
Ṣe é sọ pé ẹ ti lè ṣe?
A lè ṣe ṣe wọn náà yẹn jẹ́ kẹ́ mọ̀.
Ọ̀rọ̀ yín kankan kò sọ sí nǹkan.
Wọn ò lè ṣe kankan fún wa torí pa wà lórí ẹ̀tọ́ wa. Nǹkan táyé sọ fún yín nìyẹn.
Kò sí ṣe tán ni.
Ẹ̀gbọ́n mi, ṣe bí Yorùbá lẹ́yìn sọ lẹ́nu yìí, ọmọ Yorùbá ni yín, ẹ̀ẹ́dẹ̀ kí n ṣọmọ àlè Yorùbá. Ẹ tí ó bá rí bẹ́ẹ̀, ẹ ó wáyé kẹ́yìn náà join agitation.
A lè mú wọn ní. A
A lè mú ọbí tí bá wò. Mentality Mentality tẹ́yìn.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ ló tọ́ la mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ní orí wọn pé púpọ̀ nú àwọn èèyàn, púpọ̀ nú àwọn ọ̀dọ́ ẹ ń ṣe lórí wọn yí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ohun tí mò ń ṣe ní ibí báyìí. Ọ̀rọ̀ náà láti fi wá àwọn èèyàn lẹ́nu wò. Wọ́n sọ pé machine ní 2015, 16, it was about 70, 90, àmọ́ ní ìsìn ẹ 450. Ẹ tún gbọ́, ọ̀kadà ti di 650. Àwọn bàbá wa tó yẹ kí wọ́n máa jọrọ ọmọ wá sì máa wà lẹ́nu iṣẹ́.
Adúpẹ́ sọ̀ láyọ̀, ẹ̀yìn jáàmù.
Àmì màámi, ẹ bá wa sọ̀rọ̀ màámi.
Àrèyè lẹ́rìn.
Àmì.
Ẹ̀ní kò dànù. Dànù bò ní kò ní.
Àmì màámi.
Ẹsẹ̀ mi gúngùn. Ẹ kọ̀ yẹ gbéyàwó ẹbí.
Àmín mà. Àmì mà.
Àrèyè lẹ́rìn o. Yọ yẹ yín o. Kọ̀ yẹ.
Ẹ ṣe mà.
Yọ yẹ yín o.
Ẹ̀yin tí a wá ṣe ń mì lónìí, arúgbó tí ẹ rí ìkọ́ ẹ kí ìyá ẹ kí wọ́n sì máa gbé nǹkan sí orí. Ẹ bá mi share broadcast tẹ bá nífẹ̀ẹ́ ètò mi, tẹ nífẹ̀ẹ́ ètò ní orí ìkànnì Koiki Media. Ètò tí èmi gbé wá fún yín lónìí yìí, ẹ ló ẹ bó tilẹ̀ jẹ́ pé mò ń ṣe àwọn nǹkan mi, àmọ́ ètò tí mo gbé wá fún yín ni pé ètò pé kí n máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, kẹ́ ẹ gbọ́ ohun tí àwọn èèyàn ní sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, bóyá wọ́n nífẹ̀ẹ́ sí ni o, bóyá wọ́n ò fẹ́ ni o. Ìyẹn tèmi wá ṣe nìyẹn ní ibí báyìí. Lẹ́ẹ̀kan sí, today is the 22nd of December 2020. Ọ̀yọ́ Aláàfin la wà. Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ẹ, Ọ̀yọ́ náà la wà ẹ. Ṣe rí bí àwọn èèyàn ṣe lọ, èrò ló pọ̀ bí omi. Please share this broadcast if you love the program, share the broadcast. Ẹ jẹ́ ká tiẹ̀ 100 active viewers. Ẹ share sí many groups, as many groups tí ẹ bá wà, ẹ bá mi share. Yà Yorùbá Nation máa dúró, kò sẹ́ni tó lè sọ, kò sí ní tó lè ní kí Yorùbá Nation máa dúró.
Ẹni tó gba orílẹ̀-èdè Yorùbá fún wa padà. Àgbàlagbà oyè tó gba Oòduà fún wa.
Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi kedere.
Ọlọ́run Oòduà. Ọlọ́run orílẹ̀-èdè Yorùbá.
Ẹ bá mi share broadcast.
Yorùbá.
Bá mi, ẹ ká sọ̀rọ̀. Ǹjẹ́ ní nǹkan tẹ̀lé bá wa sọ?
Fagbára wa bá lè ká ó dáa.
Ẹ bá mi, tí ẹ̀yin bá wá wà pẹ̀lú wa, ẹ ìyẹn ṣe rí ìgbà yẹn lágbára wa wá ká. Tẹ́yìn sọ pé bẹ́ẹ̀ ni o, ẹ̀yin fẹ́, ẹ̀yin faramọ́ Yorùbá Nation.
Àfaramọ́.
Ẹ ṣe bá mi. Ẹ kí ni àmọ̀ràn tẹ́ wá ní fún àwọn èèyàn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ìmọ̀ràn wa náà ni pé àjọ gbárùkù tí náà ni tí ó fi yẹ wá. Àjọ gbárùkù tí náà ni. Bàbá ti gbárùkù tí kọ́lọ́hún fi wá ṣẹ́gun. Tá a fẹ́ lò náà.
Ẹ bá mi, mo mọ̀ pé ẹ̀yin náà ní àwọn ọmọ tó wà ní iléèwé báyìí àbí àwọn tí wọ́n ti jáde. Báwo ni ẹ ṣe rí sí? Ṣé wọ́n ní iṣẹ́ gidi lọ́wọ́ àbí wọ́n ní?
Ọ̀kadà lẹ́lòmíì gùn. Ọ̀kadà tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, 200, 180 ní tẹ́lẹ̀, ìsinyìí ó ti di 560 plus, tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣé bàbá wa. Yeah, thank you very much, QS John. Yeah, máa continue lórí ẹ̀. A máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbádùn ètò mi. Ká kàn mọ thought àwọn èèyàn in just few minutes. Let's know the thought of people. Let's know what they feel. Àwọn ọmọ tó yẹ kó wà níléèwé, wọ́n á máa tajà. Ẹ màmí, mo rí pé ẹ̀ ń sọ̀rọ̀ yahoo. Kí lẹ ní láti bá wa sọ mà?
Nítorí jẹ́ àsọ bẹ́ẹ̀, báwọn ọmọ kàwé, owó ribiribi ni wọ́n fi ráwọn ọmọ school, kò síṣẹ́, kò sí kan, ó lè sí pọ̀. Ebi ńgbà tí òṣìṣẹ́ ni ọmọ lè níṣẹ́ lọ́wọ́ kó lé ọ̀pọ̀ nílùú. Ebi sì tún paráàlú, àrò ń jẹjẹ. Àrò ń jẹjẹ o.
Èló lẹ pè rice sí, màmí? 90, 40,000.
Búrẹ́dì di àpò kan, búrẹ́dì múrí 5 ọjà àpò kan. Àpò kan ọ̀yá àwọn ọmọ mọ́ o.
Gáàsì, èédú, 4-5.
Àpò 2.5 ò yó wọn mọ́.
Yó wọn mọ́.
Ẹ̀hẹ́, kò yó wọn mọ́. Ó ní iye tá a fi ń ṣe business ń jọ̀hún tẹ́lẹ̀, tá a fi ń ṣe òkòwò wa, àmọ́ ní iye tá a ń lò lẹ́nìí báyìí. Ẹ̀hẹ́.
Èèyàn kan dẹ̀ lọ tún wá gbé iṣẹ́ yẹn fún Dangote nìkan.
Tálákà wà lè kọ́lé mọ́ nìsín.
Ọmọ Haúsá ló gbéṣẹ́ fún.
Kò dáa o, kọ́lọ̀ kó gbà wá ni o.
Ẹ kí ni àmọ̀ràn tẹ wá ní fáwọn èèyàn, màmí?
Àmọ̀ràn wa náà ni pé kọ́ mọ́jà àjíbò, káwa náà gbára wa lẹ̀. Ìyà yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àwa tó pé Nàìjíríà ìlú tó kún fún wàrà tó
Wàrà tí oyin.
So àwa la wá ń sọ́fà jẹ́ wòye petrol nísìn. So gbogbo àwọn boys tó pé wọ́n sí ṣọ́ọ̀pù wọn rọjà tàkàn wá ń fọ̀kadà manage báyìí sìn, wọn ò ríṣẹ́ sí. So wọ́n kàn lọ kí síbi tí epo ti ara dín wọ́n jẹ́, wọn sì bá wa rí nǹkan kan ṣe sí. Bọ́dà wa tí wọ́n ti ṣe, wọ́n bá wa yà sí. Ìyà yìí ti pọ̀ jù.
Ìyà yìí ti pọ̀ Àmín màámi.
Ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe. Agbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ẹ wọlé láyọ̀.
Àmín mà. Ẹ ti ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn èèyàn. Ẹ wọ́n ẹ gbogbo kíní yẹn náà ni ìyá yẹn náà ti highlight. Ẹ jọ̀ọ́ gbé mi déwájú. Ẹ jọ̀ọ́ gbé mi déwájú. Ẹ a ó tún máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò tí a bá ti dé iwájú. Kò fẹ́ make sure pé a wà pẹ̀lú àwọn èèyàn wa ni. Ẹ bá wa share broadcast. Let's go forward, let's move this. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ kìí ṣe. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn wa ń sọ. Ẹ bá wa sọ̀rọ̀, màámi.
Pọ̀ àdìbò bẹ́ẹ̀ bí pa wá ọ̀gá rí, ó ti di cocaine, rice ó di 2,000, agolo kọ́lá kúnlẹ̀ ní àpò kan. Àṣẹ àdìbò mọ́ o, ebi ti pọ̀ jù. Ó ti tó gẹ́ o.
Àti APC àti PVC àti APC, ẹ má gbẹ kankan tọ́pọ́dọ́dọ̀ yìí ẹni ó lè.
Agolo rice ti dàpọ̀ kan.
As you can see how the people are lamenting. Ẹ ṣé gan ni. Àwọn ọmọ lọléèwé wọ̀ tún ríṣẹ́.
Wọ́n kàn mú arúgbó ní rìsáàtì lọ́yìn ìrísẹ́ o, ìrísẹ́ o, mo ní rìsáàtì lọ́ o. Páálí mi bẹ́nu lé ìrísẹ́ owó ribiribi la fi kàwé wa lọ NC àṣẹ degree. Àríṣẹ́ o, àríṣẹ́ o. Ebi ń pa wá o, ebi là ń
Ó tó gẹ́ ọ̀gá bàbá wa. Ó ti tó gẹ́.
Thank you very much. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò tí à ń ṣe mẹ́ẹ̀dẹ̀ ṣe ń gbọ́ láti ẹnu àwọn èèyàn. Ẹ jẹ́ ká mọ̀. You don't vote again, but APC posters in front of you. Mo nífẹ̀ẹ́ yín gan, Mr. Adéjùmọ̀. Ẹ jẹ́ ká máa share broadcast. Tẹ́ bá mọ̀ pé ń gbádùn ètò tí à ń ṣe, the personal interview on Koiki Media. Ẹ ọ̀rọ̀ ìfẹ́ ẹ ẹ ẹ tí a fi ń wo ara wa láti ìkànnì Koiki Media. Bámi, ẹ káàsán. Ẹ n tí a gbé wá fún iṣẹ́ nífẹ̀ẹ́ sí i, àwa ọmọ Yorùbá ti ṣetán láti pín.
Bákan náà gbogbo wa.
Ọlọ́ba aláàánú yóò gbà wálẹ̀.
Àmín.
Alágbára kan láì pé kábọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kọ́ yọ wá kó lóko ẹrú náà wá. Kọ́ bèbí pa kó má fìyà bá wa jáde yìí ti kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Mo lérò pé ẹ̀ ń gbádùn.
No election 2023. Ọ̀yọ́ la wà báyìí, ẹ láwọn èèyàn báyìí, gbogbo ọ̀nà gbà wá lọ́wọ́ lẹ́sẹ̀.
As you can see, àwọn ará Ọ̀yọ́ wọ́n ń lament, wọ́n láwọn ò dìbò mọ́.
Lórí tí a gbé dání, I really appreciate.
Kí ni a fẹ́ kàwé wọn fún wa ní abá lọ submit fa abá fẹ́ lọ gba fọ́ọ̀mù, àwọn ọmọ olówó nìkan náà fún fọ́ọ̀mù.
Àwọn ọmọ olówó.
Tẹ́ ẹ bá tó wá parí school, ṣe ìríṣẹ́?
Àríṣẹ́.
Iṣẹ́ kọ́, àwọn olówó náà fún níṣẹ́ àbí?
Kù ṣe ẹ̀jẹ̀ fà fùlà kọ́.
Ẹ bá tí wọ́n parí tán, ilé epo láti fi ṣiṣẹ́ àti kí ló kọ àwọn kí ní tó fi ń gbowó POS, ẹ tó ní master, tó ní degree, ṣé tẹ́ ẹ ká máa ṣe.
Ẹ ṣé gan ni, mo lérò pé ẹ̀ ń gbádùn wa. Thank you very much. Thank you very much. Ẹ jẹ́ ká wọ 200 active viewers.
Nàìjíríà ò dáa mọ́, àwọn ọmọ school wa, wọn rí school lọ.
Bàbá mi, kí lẹ ní láti bá wa sọ gẹ́gẹ́ bí àgbàlagbà, pàápàá jùlọ ẹni tó tún mọ nǹkan dáadáa, kí lẹ ní láti bá wa sọ?
Kílẹ̀ Ọ̀yọ́ dáa náà ni, kílẹ̀ Ọ̀yọ́ dáa, kó tó rò kó túbà kó túṣẹ́, ká rówó, ká rí iná, ká rí lò.
Ìlú Ọ̀yọ́ nìkan wá kọ́, ìlú Yorùbá káàkiri.
Yorùbá káàkiri.
Àwa ọmọ Yorùbá a ti ṣetán láti gbára wa lẹ̀ lọ́wọ́ oko ẹrú.
Wàláì.
Ọlọ́run, ẹ wo, ẹ má jà tanra wa. Gẹ́gẹ́ bí bàbá mi yẹn ṣe sọ, ìlú Yorùbá, ká gba ara wa náà ní kókó. Ẹ rí gẹ́gẹ́ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, àwọn ọmọléèwé wa wọn rí school gidi lọ mọ́, àwọn èèyàn wa wọn rí ibi iṣẹ́ lọ mọ́, ìyẹn owó àrówó ná mọ́. Ẹ rí pé gbogbo nǹkan tó ti bàjẹ́ lórílẹ̀‐èdè yìí, ẹ ó ti di nǹkan àwọn ìjọba wa wọ́n kàn ń lò wá ni. Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ wò ó, ẹ jẹ́ kí gbogbo wa tí à ń gbọ́ mi nílé, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ wa. Yorùbá Nation ní kókó.
Ẹ ṣé gan ni.
Lágbára àníṣe lá.
Ẹ ọ̀rọ̀ lẹ gbọ́ láti ẹnu ẹ̀gbọ́n wa kan, wọ́n ní àwọn olóṣèlú kan ń lo àwọn ni. Tó bá ti ẹ jẹ́ kí n fún yín ní short ibí báyìí, màá sì padà sí personal interview tí mò ń ṣe bọ̀. Ẹ jẹ́ kí n fún yín ní fídíò bí. This is a beautiful place. Ẹ bá mi share broadcast, share it many times. Ẹ jẹ́ káwọn èèyàn mọ tó ń ṣẹlẹ̀ ń bí. A fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Ẹ rí bẹ́ẹ̀ kò ṣe pọ̀. Ẹ ká sọ o. Màmí, ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tí a wá ṣe ń bí?
Ṣàṣeyọrí ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín mà.
Yorùbá ṣàṣeyọrí, àárí tiwa ṣe. Ọlọ́run mọ̀lẹ́ ọ̀pá fáìlì.
Àmín.
Ó ṣàṣeyọrí.
Àṣẹ màmí, àṣẹ màmí, àṣẹ màmí.
Yóò borí, Yorùbá ó borí, yóò borí ọ̀tá.
Ẹ màmí, kí ni ẹ rí tó jẹ́ ìdí àti pàtàkì tí a fi gbọdọ̀ gba ilẹ̀ wa? Kí lẹ̀yin rí gẹ́gẹ́ bí abiyamọ?
Ìdí tá a fi gbọ́dọ̀ gba ilẹ̀ wa ni wípé àwọn ọmọ wa ń dààmú tó ti yé wa. Àwọn kan ń wá láti wá kó wa lóko ẹrú wípé ilẹ̀ bàbá wọn àfi káwọn jàjàgbara níbẹ̀. Dandan ni kí Yorùbá jàjàgbara ilẹ̀ Yorùbá rẹ̀ lágbára Ọlọ́run sì fún wa sí. Á ṣàṣeyọrí ayọ̀.
Ẹ ṣé gan ni màmí. Ǹjẹ́ a lè fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò? Intention náà làwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ ní rice agolo kan, èló ní rice agolo kan?
500.
Èló dẹ̀ ni ẹ̀ ń ra rice agolo kan tẹ́lẹ̀?
Títí lóko 500 báyìí.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí lẹ ní láti sọ nípa gbogbo rògbòdìyàn tó ń ṣe?
Tí mo ní láti sọ ní wípé kò sí bó 2023, ìrọ̀rùn la fẹ́ kí Yorùbá dá dúró tó ti.
Yé yín bẹ́ẹ̀ yẹn tá a fẹ́.
Kí ni ẹ̀yin mọ̀ tó jẹ́ àǹfààní tí a máa rí tí a bá gba ilẹ̀ wa? Kí ni àǹfààní tẹ́yin rí?
Tí mo lérò pa lè rí ṣe ni pé ẹni tó bá kọ́ṣẹ́, tá a bá dá dúró, ẹni tó bá kọ́ṣẹ́ aláǹfààní àti ríṣẹ́, ẹni tó bá kàwé aláǹfààní àti ríṣẹ́. Ṣó gbogbo nǹkan yẹn tó bá wa ṣe ká Yorùbá kó dá dúró, òun lè ní tí pé kí Yorùbá kó dá dúró.
Ẹ ṣé gan ni àti wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àǹtí wa. Àwọn ọ̀dọ́ ni mo fẹ́ máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò sí. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ àwọn tí ó jẹ́ àgbàlagbà wa. Ẹ káàsán màámi. Ǹjẹ́ nífẹ̀ẹ́ sí? Màámi, kò síjà. Ṣé ẹ. Màámi, eléyìí tá a gbé wá fún yín, ṣé ẹ nífẹ̀ẹ́ sí? Yorùbá ti ṣetán láti dá dúró. Àṣẹrú Fúlàní mọ́. Màámi, kò lè síjà kankan. Kò lè síjà kankan.
Ó ti dá a báwọn. Ọlọ́run ní ṣe yín lófò.
Àmín, àmín.
Ní ṣòfò fún wa o.
Àmín. Ẹ ṣé gan ni mà. Àmín mà. Ipa tí àwọn Fúlàní ń kó àwọn èèyàn wa ti pọ̀ jù.
Ọmọ 30 years lóbìnrin òru bí òun fẹ́ fẹ́ kọ tó bá tún fẹ́ kọ́ náà ilé ọ̀gbà tó pẹ̀lú tó gba dúró sí ẹ̀kọ́ orí bẹ́ẹ̀ àtìyàwó àtọkọ wọ́n máa ń dáwọ́ lé ìlú tóbi bá ti ń jìjà ìlú òde lójú.
Inú mi dùn sí eléyìí nítorí pé bí a tún ṣe ń ṣe rally, they are still even having awareness.
Bá ti dìbò, ẹ̀ta ojú ọ̀la àwọn ọmọ yín nìyẹn o. Tẹ́ ẹ bá ti dìbò, ẹ̀ta ojú ọ̀la àwọn ọmọ yín nìyẹn o. Ẹ tún ti sáwọn 10 years ẹlẹ́ẹ̀kejì. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹja kò lóko Fúlàní. Oko Fúlàní làwọn o. Yorùbá ò jẹ president rí, Ìgbò jẹ president rí, Haúsá ò jẹ president rí. Fúlàní ló ń jẹ president wa ní Nàìjíríà. À ń ṣe Nàìjíríà mọ́. Last, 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 2020, last warning.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022. And the time is 1:30 p.m. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ á sì máa fi ọ̀rọ̀ wá. As you can see, so many people are out. Àwọn ọ̀dọ́ náà jáde. Ẹ̀yin náà wá, kámẹ́rà ló jẹ́ ká mọ̀ pé wà ń bí o. Ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ sí bí ìlú ṣe rí? Ẹ bí ẹ ṣe ń jáde tí ò ṣiṣẹ́, bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ ṣe nífẹ̀ẹ́ sí. Kí ni iṣẹ́ tẹ̀yin kọ́, bòdá mi? Télọ̀ lẹ́yìn, kò dẹ̀ síṣẹ́. Ẹ ṣèbí tí àwọn aráàlú tó bá rówó, táwọn náà bá ṣiṣẹ́, tó bá rówó lọ́ máa gbàṣọ fún. Mọ́mí spẹ̀ tàbí. Ẹ ṣe bá mi. Yorùbá Nation ni o. Yorùbá Nation ti dá dúró o.
I love it.
Yorùbá Nation ti dá dúró. Ẹ kí lẹ rí láti bá wa sọ bá mi gẹ́gẹ́ bí àgbàlagbà, pàápàá jùlọ ẹni tó mọ nǹkan láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ẹ mọ̀ pé ọ̀dọ́ bíi tèmi, mi ò mọ̀ bóyá ìlú da tẹ́lẹ̀ àbí ìlú ò da. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ìlú da tẹ́lẹ̀, kí lẹ ní láti bá wa sọ?
Ìlú ò dáa, Yorùbá Nation ní gbogbo wa ń fẹ́. Torí pé Yorùbá Nation òun ló lè mú Nàìjíríà yìí rọrùn bí tó bá dé yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, bá a bá dá dúró, kò lè rọrùn mọ́ ibi tó dé dúró yìí. Oúnjẹ ti wọ́n jù, epo ti wọ́n, gbogbo tá à ń lò tó jẹ́ ìgbádùn mẹ̀kúnnù, gbogbo ẹ̀ ló ti wọ́n. Òkúndélé nǹkan, à ń retí Yorùbá Nation o. Wọ́n á gbà lọ́wọ́ wàhálà táwa.
Àmì bàmí ẹ kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn èèyàn wa nípa pé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ fún Yorùbá Nation?
Ìmọ̀ bá Anígbà yẹn wá sọ̀rọ̀ pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ lórí Yorùbá Nation, kálíjọ wà ní ojú kan náà, kí gbogbo nǹkan tá a fẹ́ kó ibà ṣe ń fẹ́.
Ẹ ṣé bá mi. Ẹ rí pé èrò pọ̀, àwọn èèyàn wa wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń lahùn, wọ́n ń sọ ẹ̀dùn ọkàn wọn nípa bí ìlú ò ṣe dáa mọ́. Wọ́n dẹ̀ sọ pé Yorùbá Nation ni àwọn fẹ́. Ẹ káàsán bá mi.
Ǹjẹ́ ẹ fẹ́ ṣe faramọ́ tí a gbé wá fún yín ní ọ̀sán?
Ìrọ̀rùn la ń fẹ́ lórílẹ̀‐èdè. Ìrọ̀rùn, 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 gbogbo tí ó mú rọrùn bá wa là ń fẹ́.
Ẹ Yorùbá Nation náà ló lè.
Nǹkan ti le jù, kọ́ lọ́wọ́ bá wa rọ̀ ni. Gbogbo tí ó bá mú rọrùn wa lọ́wọ́ bá wa ṣe ń rọrùn. Yorùbá bá pé Yorùbá Nation yóò bá mú rọrùn wa fẹ́. Gbogbo tó mú nǹkan le báyìí àfẹ́ mọ́.
Ẹ bàbá mi, ẹ tí a bá wo ètò ẹ̀kọ́ ní àsìkò tiyín pẹ̀lú àsìkò tèmi, kí ni ẹ lè fi wé?
Kọ̀dà ìgbà wa ń kẹ́kọ̀ọ́, kọ̀dà ìgbà wa ń kẹ́kọ̀ọ́ rọrùn jù sí lọ.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ láyé mi torí àwọn èèyàn wa tó ń
wà láàrin kẹ́kọ̀ọ́, àwa ń gbàwé ọ̀fẹ́. Ìwà kò sí ìyẹn kan ní ìsinyìí. Owó sùkúta ń wílé ọ̀fẹ́, owó sùkúta tó ń sẹ gan kọ́ nìyẹn ni àtúrí lára ọmọ náà tó bẹ́ẹ̀.
Àwọn ọmọ tún jáde wọ̀ tún ní ríṣẹ́ nísìnyí.
Ẹ̀sálẹ̀.
Ẹ kí wàá ní àmọ̀ràn tẹ́ ní fáwọn èèyàn bá mi?
Àmọ̀ràn tá a rí ní pé tọ́ gbogbo tí ọba rọ̀ wá lọ́rùn tí arògbé yọ̀rùn tí ò ní fogun tí ò ní fọ̀tẹ̀ làfẹ́ tí ọ̀rọ̀ ń rọrùn kápẹ́ ká máa lọ ní Yorùbá Nation ní àfaramọ́.
Ẹ ṣe bá Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni sir.
Kálukú lè gbọ́ èdè ara wọn.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022. Personal interview náà ni mò ń try láti ṣe fún àwọn èèyàn.
Wa eléyìí la aláàṣẹ mọ́, aláàṣẹ mọ́, aláǹlọlé wa, adílé ti tó lọ, aláàdìbò mọ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́ gbà. Kí ni àwọn àǹfààní tó wà lórílẹ̀-èdè Yorùbá? Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, ilé ìwòsàn ọ̀fẹ́, iná ọ̀fẹ́ 24/7, omi ọ̀fẹ́. Irú ẹ̀yin dádì wa báyìí, ó yẹ ká máa sanwó oṣù fún yín ni. Lórílẹ̀-èdè Yorùbá, ẹ máa máa gbowó oṣù. Irú ọmọ tẹ́ ẹ gbé dání yìí, ó máa máa fún lówó oṣù lóṣooṣù, ó níye tó máa máa gbà.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lókè òkun.
Màámi, tẹ́ ẹ bá bímọ mẹ́rin, gbogbo àwọn ọmọ yín mẹ́rẹ̀ẹ̀rin náà máa máa gbowó oṣù, wọ́n á máa lọ ilé ẹ̀kọ́ ọ̀fẹ́. Gbogbo owó tó yẹ ká fi ṣe lẹ́yìn fún wa ní location 419, òun ló ń kó lọ sókè òkun. Wọ́n fi ń rán àwọn ọmọ tiwọn lọ sókè òkun, wọ́n lọ fi ń ralé sí òkè òkun, wọ́n ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì sí òkè òkun. Ẹ má jẹ́ kó fi àǹkárá pàpà mẹ́fà, ẹ má jẹ́ kó fi.
Ó yá, sọ̀rọ̀ ń pa Yorùbá Nation, kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀, má yẹ kojú tiẹ̀.
Ẹ má jẹ́ kó fi tàn wá jẹ. Ọkọ mi, kí ló fẹ́ ní Yorùbá Nation?
Ó ń sọ kankan lẹ́ẹ̀kan, sọ ohun tó fẹ́ sọ.
Fẹ́ láyọ̀.
Kò fẹ́ láyọ̀, wá láyọ̀ o. Sọ pé òdìbò mọ́, á dìbò mọ́.
Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ ṣé gan ni tí ẹ bá kalẹ̀, ẹ bá share broadcasting. Àwọn tí Ṣàngó rè o.
Àṣemọ́, àṣemọ́, Yorùbá gẹ́gẹ́ la wá. Àṣemọ́, owó olúwo ọ̀dá. Àṣemọ́, Àṣemọ́, àṣẹrú ayé mọ́, àṣemọ́.
Àṣemọ́.
Òkòròkò kó gbàgbé ilé, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé ilé. Màmí, ṣé mo lè fọ̀rọ̀ wá yín lẹ́nu? Ẹ já fi ọ̀rọ̀ wá
Ilé là ń lọ, àgbẹ̀ kan òrókòrókò. Inú mi dùn, màámi, mo fi bá ń jó.
Ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀.
Orílẹ̀-èdè Yorùbá, kí lè rí sí? Ẹ bá wa sọ̀rọ̀.
Ó yẹ ẹ sọ̀rọ̀, màmí.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Èyí tẹ̀ ń ṣe yìí kò ní bàjẹ́.
Àmín.
Kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ó gbé alékè.
Àmín.
Ọlọ́run ó gbé alékè.
Àmín.
Ọlọ́run ó gbé alékè.
Àmín Ọlọ́run.
Òkè ní ìlú wọ́n máa lọ.
Àmín. Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá. Ẹ má bínú pé a ṣì wà lẹ́yìn, à ń fi ọ̀rọ̀ wá àwọn èèyàn ní ẹnu wò ni. Màámi, ẹ káàsán.
Egun ẹran bó ti ṣe egun ẹran yàpò márùn mo rà.
Egun ẹran.
Egun ẹran sì ní ìrówó ṣe.
Àpò márùn-ún, 1,000.
Ní mo rà, ebi ń pa wá. Ráìsì 1,500 ní ráìsì. Ebi ń pa wá, ó ti pọ̀ ju. Ẹ bá wa dẹ̀, Ọlọ́run ó fún yín ṣe o.
Àmín màámi. Ẹ kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn èèyàn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ṣé kí wọ́n sì dìbò fún olóṣèlú ní 2020?
Ìjọba wa gbà padà ló wù wá. Wọ́n máa dìbò fún, ebi ń pa wá. Ẹ wo iye ráìsì, ẹ wo iye ẹ̀wà, ẹ wo iye pọn.
Màámi, èló ni wọ́n ń ta ráìsì ní 2012 yàtọ̀ sí ìsìn?
Kíní ni wọ́n ń tà á? À ń tara ní 700, à ń ro ní 5,500. Ẹ rí báyìí, 1,500 lọ́dà ní ìsìn. Egun ẹran ní wọ́n bó ti mọ léwé egun ẹran yìí 1,000 ni.
1,000 léegun ẹran ilé.
Egun ẹran lásán.
Ẹ ṣé màámi.
As you can see, the people are lamenting of things that are happening in the country. Egungun ẹran ni àwọn èèyàn tún ń jẹ. Àwọn Yorùbá wọ́n máa ń sọ nǹkan, wọ́n ní ṣé ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ran tún máa jẹgun. Bá mi, ẹ káàsán sà, kí lẹ ní láti bá wa sọ pẹ̀lú rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú yìí?
Àfi kẹ́ni tí ó tù wá la kọ́lọ̀ ń gbéjọba fẹ́ni tí ó bá tù wá la.
Ẹ bàbá mi, kò wá sí nǹkan tó ń jẹ́ ìjọba mọ́. Yorùbá Nation, àwa Yorùbá ti ṣetán láti dá dúró.
Ọlọ́run ó gbé yín lékè.
Ǹjẹ́ ṣé ẹ fara mọ́, bàbá mi?
Àlọ́ Ọlọ́run ó gbé alékè yẹn mi fara mọ́.
Àmín, bàbá mi.
Àbí ẹ sá fún mi ní ìwé tí ń yé dá ẹgbẹ́ mà ṣe gbọ́.
Bàbá mi, ṣe tí ẹ bá ti ń rí eléyìí, ok, tí ẹ bá ti ń rí kinní yìí, kinní àsíá Yorùbá Nation yìí, ẹ ti máa mọ̀ pé Yorùbá Nation ni.
Ààrẹ wà ní.
Irọ́, kò ń ṣe ààrẹ, kò ń ṣe pé ìbò ni àdìbò, a fẹ́ pínyà ni, a fẹ́ pínyà.
Ètò àbá ṣe ń bẹ̀ gan ni ẹ sọ fún wa.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Àwa dúró.
Ẹ bá ṣàti rí kinní àsíá, ẹ ti mọ̀ pé Yorùbá Nation. Ẹ ṣé. Màámi, ǹjẹ́ ṣe faramọ́ Yorùbá Nation tá a gbé wá fún yín? Ẹ kí lẹ rí sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú? Ẹ káàárọ̀, bá mi.
Ebi tẹ́ ń pa gbogbo wa yìí ọ̀tí alọ́run. Àwọn ọmọ káfásitì lẹ́ẹ̀mẹ́ta, wọn ò ní nǹkan kan mọ́ bọ̀. Sórí ire lè yan àbórí ibú. Àwọn náà ó sórí ibú. Wọ́n ó sórí ibú pẹ̀lú òkú Ọlọ́run. Agbára náà sì tá a wà yìí. Orí àwọn ọmọ káfásitì kàkàkà àwọn tí a wọn ò ní nǹkan kan mọ́ bọ̀. Ọlọ́run jẹ́ gbogbo wa, gbogbo yín lẹ́ẹ̀bà láàánú pàdé àtàtì.
Àmín, màámi, àmín, màámi.
Fásitì wọn mẹ́ta tí ẹ̀ ká mo ní fi kọ̀kadà. Agbára yìí ta fáànà.
Àwọn ọmọ tó jáde léwe, wọ́n wá ń gun ọ̀kadà káàkiri, ìmí ń ṣe yahoo, ìmí ń jalè.
Wọ́n ń jalè, wọ́n ń fògàn.
Àwọn obìnrin ń ṣẹ́ṣọ́ ẹ̀mí, wọ́n ṣe Ẹ̀hẹ́n, àbí kí ló ń pè?
olóṣó. Sọ́dà bẹ́ẹ̀. Ọlọ́run ó mọ̀ ọ́.
Àmín, màámi.
Ẹ sórí ire àtàtì àánú.
Àmín, ẹ ṣé gan ni. Once again, a very beautiful afternoon to you from wherever you're watching from. Koiki Media bringing the world closer to your doorstep today, May the 22nd of December 2022. And the time is 180, 1, okay, 1:58 p.m., I guess. No going back. Ó já sí ẹ káàsán. No going back. Kíákíá ni. Àmín, màámi, yóò ràn wá lọ́rùn lágbára Ọlọ́run. Ẹ rí bí àwọn èèyàn ṣe ń sọ, wọ́n dẹ̀ ń fi ẹ̀hónú hàn. Màámi, Nàìjíríà ò lè dẹ̀rọ̀ mọ́. Yorùbá, àwa ọmọ Yorùbá a ti ṣetán àti pín. A fẹ́ dá dúró, ká dá dúró ló dáa. A ṣẹ́rú Fúlàní mọ́.
Ká dá dúró náà ni, ká dá dúró náà.
Ebi ń pa wá, ká máa yó. Ebi ń pa wá, ká máa yó. Lẹ́yìn tí ojú òyò wa mọ́. Tá a bá mú 2,000 lọ́jà, kò tó ra kankan mọ́ àyò, ebi ń pa wá. Kí lè yí ebi ń pa wá.
Ẹ ṣé fún ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má bínú, a máa try láti join àwọn èèyàn wa padà ń sìn. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò tí à ń ṣe ní ọ̀sán yìí, ètò tá a mú wá fún yín, mo lérò pé ẹ̀ ń gbádùn ẹ̀. Bá mi, kí lẹ ní láti bá wa sọ? Mo rí i pé ohùn bàbá mi kí wọ́n sọ̀rọ̀ ní ọ̀sán yìí. Ẹ bá wa sọ̀rọ̀, bàbá mi.
Àdúgbò lọ́dọ̀ èyí tó ń ṣẹlẹ̀ yìí, kọ́lọ̀ ó já ṣe ó ṣe é ṣe ká bọ́ kò lóko ẹrú.
Àmín.
Wọ́n ń fìyà jẹ wá pípọ́ yìí gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta. Àwa Yorùbá àti Ìgbò, wọ́n fìyà jẹ wá. Ẹ̀xádà àwa Yorùbá, ìyà ti pọ̀ jù. Báwọn òróró bí a bá pààyàn, bí a bá di báyìí, bí a bá gbé dé tọrọ ọlọ́pàá, wọ́n parí gbogbo àníwọ̀ kọ̀ọ̀kan. Kọ́lọ̀ èyí tá a wá wà yìí, kọ́lọ̀ ó fún wa nípìnyà.
Àmín, bàbá mi. Àmín, bàbá mi.
Ọlọ́run ó fún wa ṣe o.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run ó fún wa ṣe o.
Àṣẹ.
Ìgbà Yorùbá Nation yìí.
Bẹ́ẹ̀ni.
Yóò bá wa ṣe o.
Àmín, bàbá mi.
Ọlọ́run ọba tó láyé tọ́lọ̀ ọ̀run yọ wà pẹ̀lú àwọn tí wọ́n fìyà jẹ wá.
Àṣẹ, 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 àṣẹ. Bisimilahi rahman rahim. Àbí ṣé bàbá mi fẹ́ ẹ mo wá fẹ́ kí ẹ fi àsìkò yìí ṣe àdúrà fún alànà bàbá wa Professor Banji Akintoye, àwọn tí wọ́n ṣe olórí wa, Professor Banji Akintoye, Professor Wálé Adéníran, Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Tí wọ́n fẹ̀mí wa kalẹ̀ wípé tọ̀ kó ká bọ́ lọ́wọ́ ìyà, Ọlọ́run máa bá lè wọ̀ wa.
Àmín.
Tó kílẹ̀ orúkọ Ìgbòho Òòṣà ẹ̀dẹ́.
Ìgbòho Òòṣà. Professor Banji Akintoye.
Banji Akintoye. Àwọn ọkùnrin takun títí lọ lóyìnbó nílọ gbogbo.
Gbá káàkiri, Ọlọ́run bá yóò máa sún wa lọ sún wa bọ̀, kò ní jẹ́ wọ́n sì ṣe èyí tá a fẹ́ ṣe yìí. Ọlọ́run gbà wá kalẹ̀ lọ́wọ́ ìyá.
Àmín, bá
Kò ní ṣe wá, kò sì ní ṣe gbogbo ẹ̀yà agbátẹrù rẹ̀ náà láwùlápò kọ̀ọ̀kan.
Àmín, àmín.
Àní sí
Àmín bàbá mi, àmín sà, ẹ ṣé gan ni sà. Personal interview mò ń ṣe, so mo ní pé àwọn kan kìkì gbogbo bẹ̀ yẹn. Ọlọ́run tàlẹ́ tàlẹ́ ẹ jẹ́ mọ́tò lọ. Yorùbá Nation ni o, Yorùbá Nation la mú wá fún yín o. Kẹ́yìn tí ẹ̀ ń lọ léwe, kẹ́ bá jáde, kẹ́ lè ríṣẹ́, kẹ́ ríṣẹ́ gidi. Kó má di pé ẹ̀ ń sanwó púpọ̀ fún léèwé bẹ́ẹ̀ tí ṣe ń san tẹ́lẹ̀. Màámi, kí lẹ fẹ́ sọ? Àdìbò mọ́. Ẹ ká lọ, ká lè mọ̀. Ẹ káàsán bàbá mi. Ǹjẹ́ nífẹ̀ẹ́ sí tí a gbé wá fún yín lọ́sàn-án nípa ọ̀rọ̀ Yorùbá Nation? Yorùbá ti ṣetán láti dá dúró, a ò ṣe ẹrú Fúlàní mọ́, a ò ṣe ẹrú olóṣèlú mọ́. Ǹjẹ́ nífẹ̀ẹ́ sí tí a gbé wá fún yín bàbá mi? Ṣé ẹ fẹ́ kí Yorùbá Nation, ẹ̀mí kí Yorùbá ká dá dúró?
Kádàdó ló pé a láyé Awólọ́wọ̀, àwa gbádùn sóyè yín.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Nígbà tí Awólọ́wọ̀ jẹ Minister of Finance, là gbádùn. Ó ní owó yìí ti pọ̀jù kápẹ́ àwọn olùfẹ́ gbòòrò lọ. Ó wá kọ́ school káàkiri gbogbo oko.
Pẹ̀lú owó yẹn.
Nínú owó yẹn ńlò ń wá kọ́ school káàkiri gbogbo oko la fi gbádùn. Irú àwa yìí ní school rẹ̀ la padà bá jáde lóòótọ́ àti wà ní standard 3 kí free primary education tó dé 1955. Free primary education was started in the year 1955. Are you understand what I'm telling you?
Bẹ́ẹ̀ni sir, Bẹ́ẹ̀ni sir.
Okay, àwa sì wà ní standard 3 by the time. Àwa ti standard 3 bọ́ sí free primary education. Sọ yé wa?
Bẹ́ẹ̀ni sir.
Ẹláwọ̀ àti ìgbà tí àwọn Awólọ́wọ̀ ti kú, àwọn ò rí Yorùbá kankan tó gbà tọ́jú lóòótọ́ mọ́. Tí a wájú lóòótọ́ ni ẹni tí ìbá tán dáa bí irú àwọn Awólọ́wọ̀ láyé Múrítàlá, ó ti jẹ́ ọmọ kékeré tó wà ń jọba tó agbádùn ìjọba Múrítàlá, ṣùgbọ́n àwọn olówó wa gan jẹgúdújẹrá ni wọ́n. Àwọn náà wá tún lọ mówó, wọ́n ní wọ́n lọ ra dínkà pé kọ́ gbà pa Murtala Muhammed. Iná ẹni tí ìbá wúlò fún wa ńgbà náà ní ìbá wúlò fún wa, wọ́n pa á.
Bọ́ ẹ tí ẹ bá sọ nípa Abíọ́lá ńkọ́?
Kí la ti mọ̀ tó náwó ṣe àìmọ̀ tí ó ṣe kó náwó ṣe kó ṣe nǹkan tí ó ṣe mọ́ òun náà agbọ́kọ̀lówó ni olókìkí sì dùgbọ́n náà tí ì ṣe nǹkan tá a rí, kó ṣe nǹkan tá a rí tá a fi lè ba àròyìn ẹ̀ tọ́lá ní tó bá ṣe là á wí o, ẹni tí ó bá ti ṣe àlè wí o, àmọ́ tó náà ti ṣe.
Irọ́ ìtókù ni à ń sọ o. MKO Abíọ́lá.
Ọ̀hún Mọ̀súdì Abíọ́lá.
Mọ̀súdì, bẹ́ẹ̀ ni.
Ọfẹ́ ṣe wọn òjò náà ṣe bàbá Abíọ́lá tó kú ni Abíọ́lá fẹ́ ṣe bọ̀tìgbà tí wọn òjò ṣe ń kọ́ alẹ́ ní tó wá ti fẹ́ ṣe dáadáa náà Yorùbá wọn máa para wọn ni kí wọ́n kọ́ lọ́wọ́ dákun kókó sí wọn nú. Wọ́n máa fẹ́ ṣẹrú ni, àwa náà sì ṣẹrú mọ́. Àwọn èèyàn wa máa fẹ́ ṣẹrú torí pé ìṣẹ́ni kí wọ́n mú Yorùbá wọn fi ṣe irú èyí tí Tinubu náà fẹ́ ṣe. Tinubu náà bá ṣe bí ó ti yẹ kó ṣe ni, ó yẹ kí Tinubu ọ̀fà ọ̀dọ́ kalẹ̀ kó wá bá lẹ́yìn ẹ̀ dáadáa yìí pé mo dúró tí ọ gbẹngbẹng.
Ẹ bàbá mi, kífùn kí Tinubu tiẹ̀ fa ọ̀dọ́ kalẹ̀ kó jẹ́ pòun ló fẹ́, Nàìjíríà ò lè dá mọ́. Ṣẹ́rí 1999 constitution yẹn, ọ̀rọ̀ tí ìwé tí wọ́n fi ń lead Nàìjíríà yẹn, fraudulent ni, scam ni ìwé yẹn. Wọ́n ṣe pé kí Fúlàní kó ní ọ̀rọ̀ lórí àwọn ọmọ Yorùbá.
Ebi bá wa ti ṣe náà nù tá a pè é Haúsá ọ̀gbọ́n, Haúsá ọ̀gbọ́n, Haúsá ní sọ lórí fún adòní. Haúsá kàwé, Haúsá kàwé. Boko Haram, Boko Haram tẹ́ ń gbọ́, Boko Haram ni wọ́n sọ di Boko Haram. Búùkù ẹni ọba ti kàwé, Boko Haram níwé, Haram níwé ni wọ́n sọ di Boko Haram, Boko Haram, Boko Haram ni wọ́n sọ di Boko Haram. Pé tí wọ́n bá ti mọ̀ pé Haram ni wọ́n wá máa tí wọn kàwé wọn àfihàn sọ lórí àní wọn sọ lórí ilé alórí lórí. Gbogbo etí àti ń jẹ ogun àti ń jẹ Haúsá ní jẹ bọ etí àti fẹ́ múra yìí náà bí wọn bá tó múra Haúsá náà yóò tún jọ lórí. Ọba ipá wa Yorùbá ò sọ àṣẹrú mọ́, ó di ká wá múra wa lóhùn ká máa bí à ń jọ ń lọ.
Bẹ́ẹ̀ni bá mi.
Ká wá ti Yorùbá dépò tán kó náà má dijú má rí kó wọn mẹ́ni kankan mọ́.
Bàbá mi, ẹ ṣé gan ni. Ẹ a wá dìbò mọ́. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ ti gbọ́ láti ẹnu bàbá wa. Ah, bọ̀ àwọn kan wà, wọ́n mọ ìtàn. Ẹni bí bàbá yẹn ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn pé wọ́n mọ ìtàn gidigidi gidigidi. Ẹ a kò sì ní láti jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé
Yorùbá lè ṣe Ẹwẹ̀ yìí, ẹwẹ̀ yìí, ẹwẹ̀ yìí.
No going back. Akọ̀ní láti jẹ́ káwọn. Àwọn ará Ṣakí, àwọn Ṣakí ọmọ ọgọ́ ọ̀rọ̀ kẹ́ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà. Àwọn Ṣakí ló ti dé yìí o. Àwọn Ṣakí ló wọlé dé yìí o. Wọ́n lòdì ara wọn wọlé ni o. Ọlọ́run. Àwọn Ṣakí lòdì ara wọn wọlé ni o. Àwọn tí Ṣakí ti dé o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ sà. Àwọn tí Ṣakí ti lòdì ara wọn dé o. Àwọn èèyàn mọ ìtàn gan, wọ́n mọ ìtàn, àmọ́ kákọ̀ jẹ́ kó mọ̀ pé kò sí election mọ́ ní 2023 o. Kò sí tó ń jẹ́ election, kò sí election 2023. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò tí mò ń ṣe ní ọ̀sán. Àmì màámi.
No election. Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́, no election.
Màámi. Màámi, màámi, kò tiẹ̀ yẹ kẹ́ máa jókòó sí ṣọ́ọ̀bù ní àsìkò tí ẹ wà yìí. Ó yẹ kẹ́ ẹ jókòó sílé kí àwọn ọmọ yín máa mú owó wá bá yín wálé ni.
Àṣìṣe ti sẹ́yìn sí Ọ̀yọ́. Ebi ń pa wá. Bàbá ló kó kò sóúnjẹ.
Yahoo yahoo, ebi torí owó iná ni.
Bẹ́ẹ̀ni.
Àfẹ́ 2,000 dídí o. Àfẹ́ 2,000 dídí náà. 1,000 táyà táyà náà yọ kò fẹ́. Àjẹ́ ń yọ wà lọ́wọ́ jẹ́ ìlú. Ebi ń pa wá. Ebi ń pa wá. Àmọ́ tó jẹun. Tó ní tó ní gáàsì mo ti máa jẹun. Wàhálà yìí ti pọ̀ jù. Wọ́n mọ fún wa 500 náírà márùn-ún nítorí wàhálà a sì tọ́jú ọ̀la wa. Ọmọ tí a náà fẹ́ mọ̀ dìbò lé, wọ́n fẹ́ mọ̀ lọ lọ kàwé. Yorùbá lè sọ káwa lọ́kọ́ dájú àdìbò.
Ẹ ṣé gan ni màámi.
Àdìbò mọ́.
Ẹ ṣé gan ni màámi. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn èèyàn. Èèyàn kan tiẹ̀ tún ní. Ẹ Mr. Falaye, gẹ́gẹ́ bí ẹ ti rí i pé Yorùbá ni mo fi ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹ rí i pé Yorùbá ni a fi ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Kí lẹ ní láti bá wa
Ebi ń pa wá, àrò jẹjẹ, ẹlẹ́sìn tí wọ́n gbogbo ẹ̀ wọ́n. Owó tó ẹ̀rí owó wọn ta. Owó wọn. Ebi ń pàlú, àrò jẹjẹ o.
Òtún sọ́jà, àwọn olórí ibú kọ́wọ́ pamọ́ ní.
Wọ́n kówó fún 2020 election tí ó lè wá ni.
Ebi ń pa wá.
Àbí wọn náà fẹ́ dìbò? Ẹ rí pé Yorùbá ni a fi ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Abíọ́lá gbìyànjú títí kò lè bá.
Màámi, ǹjẹ́ ẹ sì fẹ́ kí a dìbò 2023?
Láyé láyé, kò síbò. No election come 2023. We want Yorùbá nation. Now we want Yorùbá nation. No more election 2023.
Ẹ màámi, kí ló tẹ́ fi sọ pé no more election?
Ìyà tó ti fi wá tó ti jẹ́ ó ti pọ̀ jù. Àwọn ọmọ wa, in short, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Kò sí kankan, kò sí àǹfààní kankan tí Nàìjíríà ṣe fún wa. Kò sí àǹfààní kankan tó ṣe fún wa. Torí ẹ̀ la ṣe fẹ́ Yorùbá nation. Kí òmìnira lè dé bá wa, kí àwa náà lè gba òmìnira tiwa. Ohun tá a fẹ́ gangan nìyẹn. Láti Badagry láti wá sí Badagry láti wá sí.
Badagry lọ́n lọ́n. Wow. Ẹ lè take screenshot ẹ̀ ń tẹ́ bá fẹ́ take ẹ̀.
Kò tẹ́ wa lọ́rùn mọ́ ni o. Kò tẹ́ wa lọ́rùn mọ́.
Ìjọba múnisìn.
Ìyà yẹn ti pọ̀ jù.
A ti gbìyànjú tó, a ti faradà tó, ibi tí wọ́n bá wa dé ó ti tó. We are going. A fẹ́ election, no more election. We are out of Nigeria. Yorùbá nation, we are good to go. We are set to
Our country. Àfẹ́ ìjọba amúnisìn mọ́. Àfẹ́ ìjọba amúnisìn mọ́. Oòduà nation.
No going back.
Oòduà nation. Oòduà nation.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn èèyàn wa tí wọ́n fi ẹ̀hónú hàn. Mo tiẹ̀ tún tì í sí ìyá yẹn, mo ní ǹjẹ́ ẹ fẹ́ Yorùbá nation, ǹjẹ́ ẹ fẹ́ Nàìjíríà kí wọ́n ṣe election ní 2023? Ìyá ní láíláí kò jọ, láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Òun náà lẹ́ ń gbọ́ yẹn, láíláí kò lè ṣẹlẹ̀. Wọ́n ní ìyà ti jẹ àwọn, ó ti pọ̀ jù. Wọ́n ní kìtì ẹ̀ tún ṣe nítorí tiwọn lásán, wọ́n nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Lóòótọ́ sì ni ọjọ́ ọ̀la àwọn ọmọ wa náà ni à ń jà fún. Ẹ rí bí àwọn ọmọ yẹn ṣe ń pariwo, "Yorùbá nation, no election, Yorùbá nation, no election." Àwọn ọmọ yẹn gan mọ bó ṣe ń lọ. Oyún inú gan, àṣẹ ìdí, àwọn gan mọ̀ pé Nàìjíríà kò dáa rárá. Yeah, no going back. Our people are ready for freedom gẹ́gẹ́ bí ẹ ti rí. Ǹjẹ́ ní nǹkan láti bá wa sọ, ẹ̀gbọ́n wa, nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú?
Ẹ a ní púpọ̀ láti sọ ju pé irú ìwọ́de tí ẹ̀ ń ṣe yìí, a dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe ìwọ́de, àmọ́ ìwọ́de tẹ́ bá ṣe, ẹ jẹ́ ká fi ọmọnìyàn ṣe. Àwa náà mọ̀ pé nǹkan wọ́n, gbogbo tí àwọn olórí wa dẹ̀ ṣe fún wa, ó kù díẹ̀ káàtó, àmọ́ látara peaceful demonstration tẹ́ ń ṣe yìí, ó ṣeé ṣe kí á rí ọ̀nà àbáyọ sí tá à ń fẹ́, kí Ọlọ́run kó gbà fún wa.
Àmín sà, ẹ ṣé gan ni. Ǹjẹ́ ní nǹkan àti bá wa sọ?
Yorùbá nation.
Ẹ sọ̀rọ̀, kò sí nǹkan kan, kò sí àwọn.
Gbogbo orí mẹ́rẹ̀ yọ̀yọ́ yìí láti lè jẹ́ bí pa wá. Láti ọgbọ́dọ̀ tán orí méjì àbọ̀ ni ebi pa wá, kò sí nǹkan.
Kí lélẹ́yìí tí ẹ̀ ń ta, màámi?
Kòkó ni.
Kí ló máa ń ṣe lára?
Ògùn ẹ̀jẹ̀ ni.
So
Aláṣẹ àwọn bàbá wa lé Yorùbá náà nù.
Màámi, ìyẹn túmọ̀ sí pé àwọn ẹ̀ tí àwọn bàbá wa filẹ̀ fún wa ká fi máa tún ẹ̀jẹ̀ wa ṣe ni ìta fi ń lo blood tonic kí n tó yẹ ká máa lò nìyí. Ẹ ṣé gan ni, màámi.
Ẹnu gbẹ, kò sí àsìmú yìí máa ń àkókò àbọ̀ ní.
Biafra ni gbogbo àjọ wà ní. Gbogbo àjọ. No, the ₦200 one. No, no be this one be 200. Ẹ ṣé gan tí ẹ̀ ń bá wa ká lọ. Sorry, I'm going to be going off live now. Kí n lè ṣe àwọn normal recorded video kan. Ẹ ṣé gan ni, a ti jìnnà sí àwọn èèyàn wa náà, so we need to get close to them. Thank you very much.